The national news on Wellsradio 89.3 FM, your preferred wholesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Toluwaleke Ali. First, the headlines. President Tinubu felicitates Muslims on Islamic New Year, urges patriotism. Federal government dismisses cyber attack report on education data platform. Oyo State Governor vows to safely rescue abducted Oyo school children, teachers. Court of Appeal orders stay of execution on judgment deregistering ADC, others. Kogi confirms killing of wanted bandit kingpin Batijo. Those are the headlines. Now the news in detail. President Bola Tinubu has extended greetings to Muslims in Nigeria and across the world on the occasion of the Islamic New Year, First Muharram 1448 AH, urging citizens to embrace patriotism and good citizenship. In a public notice issued today by his special advisor on information and strategy, Bayo Onanuga, the president congratulated the Muslim Ummah as it marks the beginning of a new Hijrah year, which coincides with June 16, 2026. President Tinubu disclosed that the Islamic New Year offers an opportunity for reflection on the virtues of Hijrah, including the migration of Prophet Muhammad from Mecca to Medina. He also prayed for peace, prosperity, and divine guidance for Nigeria in the new Islamic year. The Federal Ministry of Education denied reports that the Nigeria Education Management Information System was hacked, describing the report as inaccurate and misleading. In a press statement issued and signed today by the Director of Press and Public Relations, Folashade Boriowo, the ministry insisted that the platform remains secure and that no cyber attack occurred. The ministry reacted to a report titled "Suspected Cyber Attack Hits Federal Government's Education Data Platform," which suggested that the education data platform may have been compromised. The ministry clarified the nature of browser security warnings, noting that secure sockets layer certificate alerts should not be automatically interpreted as evidence of a cyber attack. The Minister of Power, Joseph Tegbe, has called on local and international investors to embrace sustainable financing models for the electrification of Nigeria's healthcare facilities. The Deputy Director, Press and Public Relations, Ministry of Power, Clement Ezeora, in a media release in Abuja today, revealed that Tegbe made the call while speaking at the National Healthcare Electrification Investor Matchmaking Forum. According to Ezeora, the minister commended the Ministry of Health and Social Welfare for convening the forum, noting that reliable electricity is not merely an infrastructure requirement but a fundamental pillar of healthcare delivery. Tegbe noted that the initiative offered an opportunity to integrate energy planning into health infrastructure development, deploy grid enhancement and renewable hybrid systems tailored on health facilities. Oyo State Governor Engineer Seyi Makinde has assured residents that the abducted school children and teachers in the state will be rescued, noting that the government is doing everything possible to secure their release. Governor Makinde gave the assurance today while addressing social media influencer, I beg your pardon, Very Dark Man, and other protesters at the Oyo State Government House.
Speaking on the incident, the governor said he personally was distressed by the abduction, noting that the victims, including nursery and primary school pupils, had been in captivity for over a month.
There's no information that any of those children or their teachers have died. That is and because it is a rescue operation, this is the first time they've done it to nursery and primary school children. This is the first time. And these are children that they cannot even run or do anything for themselves. So the operation to rescue them is a special type of operation if we don't want to lose any of those children. I give you the assurance that I, as the governor of Oyo State, by God's grace, we will bring out those our children. They are talking to us. It's not something I would normally do. If government starts negotiating with bandits, it means we're surrendering sovereignty to the bandits.
He explained that he could not disclose details of the ongoing security operation due to its sensitive nature, but stressed that efforts are ongoing to ensure the safe return of the victims. The governor described the incident as unprecedented, stressing that it was the first time nursery and primary school children had been abducted in such circumstances. Governor Makinde also assured residents that all hands are on deck to avoid casualties during the rescue mission. As part of its ongoing efforts to combat crime, curb kidnapping and ensure safety of lives and properties of all and sundry, Oyo State government has demolished a residential property used as a hideout for criminal elements and a storehouse for arms and ammunition. The demolished property, comprising a story building and two bungalows within a fenced compound, is located in Benku Community, Arubiewe Road, off Olodo Garage in Egbeda Local Government Area, Ibadan, the Oyo State capital. The demolition exercise was carried out today by a team led by the Commissioner for Public Works and Transport, Architect Abdulmajid Mogbonjubola, accompanied by operatives of the Nigeria Police Force, the chairman, Egbeda Local Government Area, Honorable Sikiru Sanda, Permanent Secretary, Ministry of Works and Transport, Prince Goki Adenrele, and other officials of the ministry. Speaking with journalists during the demolition exercise, Honorable Mogbonjubola disclosed that security agencies uncovered a cache of weapons in the building during an operational investigation and alerted the state government for further actions. Honorable Mogbonjubola urged the residents to remain vigilant and promptly report suspicious activities within their environments to security agencies. He also advised landlords and property agents to always carry out proper background checks and profiles of their prospective tenants before letting out their properties. The Court of Appeal in Abuja has suspended the execution of the judgment delivered by Justice Peter Lifu, deregistering the African Democratic Congress (ADC), Action People's Party (APP), Action Alliance (AA), Accord Party (AP), and the Zenith Labour Party (ZLP). The appellate court described the development as the highest form of judicial irrelevance, stating that the trial judge shamelessly disregarded its earlier order. The panel of justices held that Justice Lifu exhibited judicial dishonesty by going ahead to hear and make the order despite the order of the Court of Appeal and the pendence of the matter before the court. It ordered a stay of execution of the judgment. The appellate court held that Justice Lifu's action amounted to an affront to the hierarchy of courts. Meanwhile, the African Democratic Congress (ADC) has strongly opposed the previous Federal High Court ruling directing the Independent National Electoral Commission (INEC) to deregister the party and four others, describing the judgment as an attempt to use the judiciary to undermine Nigeria's democratic process. Responding in a press statement posted on X and signed by its National Publicity Secretary, Bolaji Abdullahi, the party condemned the ruling as unconstitutional and deeply troubling. Recall that Justice Peter Lifu of the Federal High Court in Abuja yesterday ordered INEC to deregister the ADC, Accord Party, Action People's Party, Action Alliance, and the Zenith Labour Party for allegedly failing to satisfy constitutional and electoral requirements outlined in Section 225A of the 1999 Constitution as amended and the Electoral Act 2022. The Kogi State government has confirmed the killing of notorious bandit leader Kachala Ibrahim Batijo, who was reportedly behind a recent attack on a school in Ilukebunu, Kabba-Bunu local government area. The State Commissioner for Information and Communications, Kingsley Fanwo, disclosed this today during an appearance on a national television. According to him, Batijo was among several bandits neutralized during a recent security operation carried out by security forces. He said the slain kingpin had allegedly masterminded the attack on the Ilukebunu school, which resulted in the death of three people. Fanwo further alleged that Batijo was coordinating a network of criminal activities, including plans to abduct students from schools across Kogi State. The commissioner described the operation that led to the bandit leader's death as a significant breakthrough in ongoing efforts to tackle insecurity and dismantle criminal networks operating within the state. That's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. President Bola Tinubu extended greetings to Muslims in Nigeria and across the world on the occasion of the Islamic New Year, 1st Muharram, 1448 AH, urging citizens to embrace patriotism and good citizenship. Federal Ministry of Education denied reports that the Nigeria Education Management Information System was hacked, describing the report as inaccurate and misleading. Oyo State Governor Engineer Seyi Makinde assured residents that the abducted school children and teachers in the state will be rescued, noting that the government is doing everything possible to secure their release. The Court of Appeal in Abuja has suspended the execution of the judgment delivered by Justice Peter Lifu, deregistering the African Democratic Congress, Action People's Party, Action Alliance, Accord Party, and the Zenith Labour Party. Kogi State government confirmed the killing of notorious bandit leader Kachala Ibrahim Batijo, who was reportedly behind a recent attack on a school in Iluke Bunu, Kabba-Bunu local government area. The bulletin was compiled and edited by Kemisola Williams. Folorunsho Alakija once said, "Don't give up when things get tough. Just hang in there. Stay focused and be patient." Stay connected with us on all social media platforms at Wellsradio 893. Like our Facebook page at Wellsradio 893 FM fan page and listen live via our website on www.wellsradio893.com. For eyewitness account, call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000. I am Toluwaleke Alli. Thank you for listening. God bless you.
89.3 FM, your preferred wholesome radio. Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wellsradio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.
Káalẹ́, ẹ dẹ̀ kú iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn ilé wa fún ti àṣálẹ́ tòní láǹfààní láti mú wá fún yín láti ìkànnì West Radio 89.3 FM, ìkànnì kànga agbọ́màgbẹ̀ tó kún fún omi ọgbọ́n, ìmọ̀ àti òye tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn. Tèmítọ́pẹ́ Ọláwọlé ni oníròyìn yìí. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó lè tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu kí àwọn Mùsùlùmí kú oríire lórí ọdún tuntun ti ẹ̀sìn Islam. Ìjọba àpapọ̀ tako èsì ìròyìn lórí ìkọlù orí ẹ̀rọ ayélujára sí ojú òpó àkọọ́lẹ̀ ètò ẹ̀kọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́jẹ̀ẹ́ láti dóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tó fi tipá mú nígbèkùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn pàṣẹ sísọ̀rọ̀ ẹjọ́ lórí yíyọ orúkọ ẹgbẹ́ òṣèlú ADC àti àwọn míì kúrò. Ìpínlẹ̀ Kogi ṣe ìfìdímúlẹ̀ ṣíṣekúpa agbésùmọ̀mí léètọ́ ti wá tipẹ́, ìyẹn Bàtíjò. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ló ti nawọ́ ìkíni kú oríire sí àwọn Mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà àti jákèjádò àgbáláyé lórí ọdún tuntun ti Islam, èyí tí í ṣe ọjọ́ 1 oṣù Muharram ọdún 1448 AH. Ó pàrọwà sí àwọn ọmọ ìlú láti tẹ́wọ́ gba jíjẹ́ ọmọ orílẹ̀-èdè rere. Gẹ́gẹ́ bí ó ti wà nínú àtẹ̀jáde lè tó jáde lónìí láti ọwọ́ olùdámọ̀ràn pàtàkì lórí ètò ìròyìn àti ìlànà àtẹ̀lé, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà. Níbẹ̀ ni ààrẹ ti láǹfààní láti kí àwọn Mùsùlùmí kú oríire lórí ọdún tuntun léè tó láǹfààní àti bẹ̀rẹ̀ ọdún ìjìrà tuntun míì. Bákan náà léè tó tún wá ṣe kòńgẹ́ pẹ̀lú ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2026. Ààrẹ Tinubu ṣàlàyé pàtàkì ọdún náà léè tó láǹfààní láti ṣe kòńgẹ́ pẹ̀lú ìrìn àjò Ànábì Muhammad láti Mecca lọ dé Medina. Ó wá láǹfààní àti gbàdúrà lórí àlàáfíà àti ìtẹ̀síwájú fún orílẹ̀-èdè Nàìjíríà nínú ọdún tuntun náà. Iléeṣẹ́ tó ń rí sí ètò ẹ̀kọ́ ìjọba àpapọ̀ ti tako àwọn èsì ìròyìn wípé ojú òpó lẹ́yìn tó ń rí sí àkọọ́lẹ̀ ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè yìí náà ti jágbà. Wọ́n ṣe àpèjúwe ìròyìn ọ̀hún gẹ́gẹ́ bí irọ́ ńlá léè tó jìnnà sóòótọ́. Gẹ́gẹ́ bí ó ti wà nínú àtẹ̀jáde léyìí tí ẹni tí í ṣe adarí ètò ìròyìn tó tún jẹ́ alukoro fún iléeṣẹ́ náà, ìyẹn Fọláṣadé Borí Owó, tó buwọ́lù. Níbẹ̀ ni ilé ẹjọ́ ọ̀hún iléeṣẹ́ náà ti láǹfààní láti dúró lórí pé ojú òpó ọ̀hún ó ṣì wà bó ṣe wà, léè tó dẹ̀ jẹ́ pé ààbò tó tọ́ ó láǹfààní láti wà fún un. Wọ́n dẹ̀ láǹfààní láti ṣàlàyé ọ̀rọ̀ lórí bí ọ̀rọ̀ ọ̀hún gan bó ṣe láǹfààní láti jẹ́. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ ohun àmúṣagbára, ìyẹn Joseph Tegbe, ti ké pe àwọn olùdókòwò lábẹ́lé àti lókè òkun láti tẹ́wọ́ gba kíkó owó lé ìpèsè iná fún àwọn ibùdó ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Igbákejì adarí ètò ìròyìn àti alukoro iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ohun àmúṣagbára, Clement Esiora, ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó jáde lónìí nílùú Àbújá. Tegbe ló pe ìpè yìí níbi ètò àpérò ìsopọ̀ àwọn olùdókòwò ìpèsè iná fún ibùdó ìlera. Ó tún láǹfààní láti ṣàlàyé ọ̀rọ̀ lórí pàtàkì ìgbésẹ̀ ọ̀hún léè tó dá lórí gẹ́gẹ́ bí iná yóò ṣe láǹfààní láti wà fún àwọn ibùdó ètò ìpèsè ìlera ní orílẹ̀-èdè yìí. Ìní Tegbe tún láǹfààní láti ṣàlàyé ọ̀rọ̀ lórí àwọn ìdí tó fi ṣe pàtàkì láti kówó lé ìgbésẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ti fi dá àwọn olùgbé ìpínlẹ̀ yìí lójú wípé àwọn akẹ́kọ̀ọ́.
Àti àwọn olùkọ́ tán fi tipá mú nígbèkùn ni wọ́n yóò gbà padà ní ìpínlẹ̀ yìí, pẹ̀lú àlàyé pé ìjọba ń sa gbogbo ipá fún ìtúsílẹ̀ wọn. Gómìnà Mákindé sàmì ìdánilójú yìí lónìí lásìkò tó ń bá gbajúmọ̀ ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ tí a mọ̀ sí Very Dark Man àti àwọn olùfẹ̀hónúhàn tó kù sọ̀rọ̀ ní ilé ìjọba. Ìní gómìnà ti láǹfààní láti ṣàlàyé ọ̀rọ̀ lórí ipa léè tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún léè tó ti ní lórí rẹ̀, léè tó jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún àti àwọn olùkọ́ náà ti wà ní ìgbèkùn àwọn ajínigbé láti bí ó lé ní oṣù kan sẹ́yìn. Gómìnà tún ṣàlàyé gbogbo àwọn akitiyan léè tó ti ń lọ lábẹ́nú lórí ìgbésẹ̀ láti dóòlà ẹ̀mí wọn, tó dẹ̀ jẹ́ pé wọ́n lè láǹfààní láti máa ṣàlàyé gbogbo rẹ̀ ní ìta gbangba. Gómìnà ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí eléyìí tí ò jẹ́ ìtẹ́wọ́gbà, tó dẹ̀ fi dá àwọn olùgbé ìpínlẹ̀ yìí lójú wípé gbogbo akitiyan ti ń lọ lọ́wọ́ láti rí i pé ẹ̀mí kankan ò sọnù lásìkò tán bá fẹ́ dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà. Gẹ́gẹ́ bí ara akitiyan láti káwọ́ àwọn ìwà ọ̀daràn àti ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wó ibùgbé kan léè tán lò gẹ́gẹ́ bí ibùba àwọn ọ̀daràn àti kíkó àwọn nǹkan ìjà pamọ́ sí i. Nínú eléyìí tí a ti rí ilé alájà kan àti ojúlé méjì tó wà nínú ọgbà kan ní agbègbè Gbẹ́ǹkù ní òpópónà Arúbíewé Olódó Garage ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá nílùú Ìbàdàn lẹ́yìn tí í ṣe olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbésẹ̀ náà ń ló wáyé lónìí láti ọwọ́ àwọn ikọ̀ léyìí tí kọmíṣánná fọ́rọ̀ iṣẹ́ àti ìgbòkègbodò ọkọ̀, Akítẹ̀kẹ̀ Abdulmojid Mogbọ́júbọ́lá tó léwájú rẹ̀, pẹ̀lú àtìlẹ́yìn àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá, alága ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá, Ọ̀nàrẹ́bù Síkírù Sanda àti àwọn míì. Ọ̀nàrẹ́bù Mogbọ́júbọ́lá ṣàlàyé pàtàkì ìgbésẹ̀ ọ̀hún tó dẹ̀ pàrọwà sí àwọn olùgbé ìpínlẹ̀ yìí láti wà ní ojú lalákàn fi ń ṣọ́rí. Ó tún pàrọwà sí àwọn onílé àti àwọn abániwálé láti fi imú fílẹ̀ dáadáa lórí ẹni tó bá fẹ́ gbà sílé kan tó fún irú ẹni bẹ́ẹ̀ nílé. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tìlú Àbújá ti so ìfìdímúlẹ̀ ìdájọ́ eléyìí tó wá láti ẹnu adájọ́ Peter Lifu láti fagilé ìforúkọsílẹ̀ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), Action People's Party (APP), Action Alliance (AA), Accord Party (AP) àti Zenith Labour Party tí a mọ̀ sí ZLP. Ilé-ẹjọ́ ọ̀hún ṣe àpèjúwe ìdájọ́ náà gẹ́gẹ́ bí eléyìí tó kù díẹ̀ káàtó. Bákan náà, ẹgbẹ́ òṣèlú ADC ti tako ìdájọ́ ilé-ẹjọ́ gíga eléyìí tó pàṣẹ fún àjọ INEC láti fagilé ìforúkọsílẹ̀ ẹgbẹ́ òṣèlú náà àti àwọn ẹgbẹ́ òṣèlú mẹ́rin míì wípé ó tako ètò ìṣèjọba àwọn ara wa. Nígbà tí ó ń fèsì nínú àtẹ̀jáde ojú òpó X eléyìí tí akọ̀wé ìpolongo Bọ́lájí Abdullahi tó buwọ́lù níbẹ̀, ìní ẹgbẹ́ òṣèlú ọ̀hún iná ti sọ̀rọ̀ tako ìdájọ́ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, onídàájọ́ Peter Lifu tilé-ẹjọ́ gíga tó wà nílùú Àbújá ìlú pàṣẹ lánàá fún àjọ INEC láti fagilé ìforúkọsílẹ̀ ẹgbẹ́ òṣèlú ADC àti àwọn ẹgbẹ́ òṣèlú míì látàrí pé wọ́n ṣe àwọn ìgbésẹ̀ tó tako àwọn abala kan àti abala kan nínú òfin orílẹ̀-èdè yìí àti ti òfin ti ètò ìdìbò tọdún 2022. Ìjọba ìpínlẹ̀ Kogi ti ṣe ìfìdímúlẹ̀ ìṣekúpa adarí ìgbésùmọ̀mí ìyẹn Kàṣàlà Ibrahim Batijo, lẹ́ni tó sọ pé ó wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ kòpẹ́kòpẹ́ sí ilé ẹ̀kọ́ kan ní Ìlúkè Bunu ní ìjọba ìbílẹ̀ Kabba-Bunu. Kọmíṣánná fẹ́tò ìròyìn àti ìbáraẹnisọ̀rọ̀ ní ìpínlẹ̀ náà, Kingsley Fanwo, ló sọ eléyìí di mímọ̀ lónìí lójú òpó amóhùnmáwòrán. Ó ṣàlàyé gẹ́gẹ́ bí ìgbésẹ̀ ọ̀hún bó ti ṣe láǹfààní àti wáyé nígbà tí ó dẹ̀ ń ṣàlàyé àwọn ìkọlù ríru léyìí tí Bàtíjò ti lọ́wọ́ nínú rẹ̀. Kọmíṣánná náà ṣe àpèjúwe ìgbésẹ̀ léyìí tó yọrí sí ikú adarí agbésùmọ̀mí ọ̀hún gẹ́gẹ́ bí àṣeyọrí kan gbòógì nínú akitiyan tó ń lọ lọ́wọ́ láti kọ́wọ́ káwọ́ àwọn ọ̀daràn ní ìpínlẹ̀ náà. Èyí ló pin ìròyìn ilé wa fún ti àṣálẹ́ tòní, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Àmú wá fún yín pé Ààrẹ Bọ́lá Tinubu ti nawọ́ ìkíni kú oríire sí àwọn Mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà àti jákèjádò àgbáyé lórí ọdún tuntun Islam tí ṣe ọjọ́ 1 oṣù Muharram ọdún 1448 AH, lè tó tẹ̀ pàrọwà sí àwọn ọmọ ìlú láti tẹ́wọ́ gba jíjẹ́ ọmọ orílẹ̀-èdè rere. Àmú wá fún yín pé iléeṣẹ́ tó ń rí sí ètò ẹ̀kọ́ ìjọba àpapọ̀ ti tako àwọn èsì ìròyìn wípé ojú òpó tó ń rí sí àkọọ́lẹ̀ ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè yìí náà ti jágbà. Wọ́n ṣe àpèjúwe ìròyìn náà gẹ́gẹ́ bí irọ́ ńlá léè tó jìnnà sóòótọ́. Àmú wá fún yín pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ti fi dá àwọn olùgbé ìpínlẹ̀ yìí lójú wípé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tó fi tipá mú nígbèkùn ni wọn yóò gbà padà, pẹ̀lú àlàyé wípé ìjọba ń sa gbogbo ipá tó wà ní ìkáwọ́ rẹ̀ fún ìtúsílẹ̀ wọn. Àtúmọ̀wá fún yín pé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tìlú Àbújá ti so ìfìdímúlẹ̀ ìdájọ́ eléyìí tó wá láti ẹnu adájọ́ Peter Lifu láti fagilé ìforúkọsílẹ̀ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), Action People's Party tí a mọ̀ sí APP, ẹgbẹ́ òṣèlú Action Alliance tí a mọ̀ sí AA, Accord Party tí a mọ̀ sí AP àti ẹgbẹ́ òṣèlú Zenith Labour Party tí a mọ̀ sí ZLP rọ̀. Àmúwá fún yín pé ìjọba ìpínlẹ̀ Kogi ti ṣe ìfìdímúlẹ̀ ìṣekúpa adarí ẹgbẹ́ àwọn agbésùmọ̀mí létí a mọ̀ sí Kàṣàlà Ibrahim Batijo, lẹ́ni tó sọ pé ó wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ kòpẹ́kòpẹ́ sí ilé ẹ̀kọ́ kan ní Ilukebunu ní ìjọba ìbílẹ̀ Kabba-Bunu. Kẹ́misọ́lá Williams ló ṣe àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọ̀hún. Ẹ láǹfààní láti máa gbọ́ wa ní àwọn ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo @WestRadio893. Ẹ tún lè máa gbọ́ wa ní ojú òpó Facebook, West Radio 893 FM fanpage. A wà lójú ìtàkùn àgbáyé www.westradio893.com. Àyè wà.